Ìjà burúkú tí ó ń lọ lágboolé Fuji ó ti gba ọ̀nà ọ̀tun yọ báyìí o, lórí ẹ̀sùn tí wọ́n fi kan gbajúgbajà olórin Fuji ilẹ̀ Ìbàdàn ní Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí ó gba ayé mọ̀ sí Taye Currency tàbí Àpèsìn Fuji, pẹ̀lú bí ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn Taye Currency tó ti kúrò lẹ́yìn ẹ̀ báyìí tí wọ́n ń porúkọ ẹ̀ ní Rilwan Rolex D Watch, bí ọkùnrin náà bó ṣe fi ẹ̀sùn burúkú kan Alhaji Taye Currency wípé ó ń wá ọ̀nà láti pa olórí ẹ̀, ìyún ọ̀gá ẹ̀ lágboolé Fuji, Alhaji Abdulwasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, tí ó gbayé mọ̀ sí Pasuma Wonder tàbí Ọ̀gá Ńlá Fuji. Ṣùgbọ́n tọ̀rọ̀ ti fẹ́ di woro sí woro gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí lásìkò yìí o, tó sì jẹ́ pé Taye Currency ó ti gbé ìgbésẹ̀ ńlá lórí ẹ̀sùn tí Rolex D tó fi kà wípé ó fẹ́ pa Pasuma, tí ó sì ti sọ ọ̀rọ̀ ọ̀hún tó ti gbé ní ìlànà òfin láti gba ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ tó pè ní irọ́ tí wọ́n pa mọ́ òun náà. Ṣé kìí ṣe ìròyìn mọ́ pé àárín Pasuma àti Taye Currency tí wọ́n dàbí bàbá àtọmọ lágboolé Fuji, àárín àwọn méjèèjì kò gúnrégé láti nǹkan bíi ọdún kan àbọ̀ tàbí ká ní ọdún bíi 2 sẹ́yìn báyìí? Níṣì ní àjọṣepọ̀ àárín àwọn méjèèjì kò ti gúnrégé, èyí tí ìjà náà tó ti wá di rántó dé àárín àwọn olólùfẹ́ wọn, nítorí pé lórí ẹ̀rọ ayélujára lénìí, ọ̀rọ̀ àlùfàǹsá, èpè, èébú àti àwọn nǹkan tí ò bójúmu ìní àwọn olólùfẹ́ àwọn olórin Fuji méjèèjì ìní wọ́n máa ń sọ síra wọn. Ṣùgbọ́n láti bí ọ̀sẹ̀ kan sí 2 sẹ́yìn ńlọrọ̀rùn ọ̀rọ̀ ọ̀hún wá ti wá gba ọ̀nà míì nígbà tí ọ̀kan lára àwọn tó wà lẹ́yìn Taye Currency tí ó ń jẹ́ Rolex D tí ó kúrò lẹ́yìn Taye Currency tó ń tọrọ àforíjì lọ́wọ́ Pasuma, tó wá tú àṣírí lórí tẹlifíṣàn orí ẹ̀rọ ayélujára kan níbi tó ti lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ wípé kí Pasuma kó ṣọ́ra fún Taye Currency nítorí pé ó ń lépa ẹ̀mí ẹ̀ láti pa. Kódà ó látọdún 2019 ló ti fẹ́ pa Pasuma, tó ń sọ pé tó sọ fóun pé ẹ̀mí Pasuma yìí lòun ò fi tí ì rí pa, àti pé nígbà tí ìyá Pasuma ti kú, agbára ẹ̀ ti bàjẹ́. Rolex D ó tún wá ń jẹ́ kó di mímọ̀ pé kí Pasuma kó má jẹ́ kí Taye Currency kó dọ̀bálẹ̀ fún tó bá bẹ̀ tàbí dìmọ́ nítorí pé ó fẹ́ pa á. Ní báyìí, Taye Currency ò mú ọ̀rọ̀ yìí ní kékeré o. Ó ti jẹ́ kó di mímọ̀ pé irọ́ pátápátá ni Rolex D ló ń pa mọ́ òun, ló sì fẹ́ ba òun lórúkọ jẹ́. Nínú ní báyìí, Taye Currency ó ti fún Rolex D ní ìwé ilé ẹjọ́ wípé kí ó lọ ṣàlàyé gbogbo ẹ̀rí tó bá ní kóun fẹ́ pa Pasuma tàbí kí ó sanwó ìtanràn. Nínú lẹ́tà tí agbẹjọ́rò Taye Currency, Ọ̀mọ̀wé Olùtayọ̀ Oyèwálé tó kọ inú jẹ́ kó di mímọ̀ wípé ọkùnrin kan tó ń jẹ́ Wálé Adéọba ló mú Rolex D wá bá òun pé kóun ràn lọ́wọ́ nítorí pé ó ń kọrin, tí Taye Currency sì ní owó tó dé bíi 800,000 náírà, ₦800,000 ní lòun fún Rolex D láti fi ràn lọ́wọ́, ṣùgbọ́n tó ń ba òun lórúkọ jẹ́ kiri báyìí, tó sì ní kí Rolex D kó lọ tún ọ̀rọ̀ náà ṣe tàbí kí ó lọ sí ọgbà ẹ̀wọ̀n fún bí ọdún 10 tí ẹ̀ṣẹ̀ ìbanilórúkọjẹ́ tó ṣe náà tó jẹ́ lábẹ́ òfin, tàbí kó san owó ìtanràn bíi mílíọ̀nù 25 náírà, ₦25 million.